Ẹ kú kalẹ̀. Nígbà tí à ń gbé ètò ìsìnkú yẹ̀wò káàkiri àwọn ilẹ̀ gbogbo, oríṣiríṣi ara la rí ńbẹ̀. Mo wá sọ, mo ní nígbà tá a bá máa sọ̀rọ̀ bí Yorùbá ṣe ń sìnkú, pé gbogbo àwọn ètò ìsìnkú yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn ló farahàn nínú bí Yorùbá ṣe ń sìnkú. Ìyàtọ̀ tó wà ńbẹ̀ ni wípé bí wọ́n ṣe ń sìnkú gbogbogbò lọ́hùn yẹn, ó lè jẹ́ òkú ẹ̀yà àwọn ènìyàn kan ní Yorùbá ń sìn bẹ́ẹ̀, ló fi jẹ́ pé ọgbọ́n gbogbo wọn pátá ó wà nínú ọ̀pọ̀lọpọ̀ ìlànà tí Yorùbá fi ń sìnkú nípele nípele ọ̀nà. Ṣé wá rí, tí Yorùbá bá fẹ́ sìnkú, ṣàṣà ní òkú ẹni tí wọ́n fẹ́ sìn tí ò ní ní officialdom nínú. Kẹ́ni yẹn má jẹ́ ọba, kó má jẹ́ olóyè, kó má jẹ́ ọdẹ, kó má jẹ́ ológun nǹkan kan. Kó má jẹ́ ológun, kó má jẹ́ gbogbo nǹkan tá à ń sọ yẹn. Ó ṣeé ṣe kó ní ẹgbẹ́. Sorry. Ó ṣeé ṣe kó ní ẹgbẹ́ tó jẹ́ wípé àwọn ẹgbẹ́ ẹ̀, wọ́n lè sọ pé nǹkan báyìí ni wọ́n ń gbà. Oríṣiríṣi ẹgbẹ́ ló wà, àtẹgbẹ́ tó ní í ṣe pẹ̀lú ìmọ̀ ìjìnlẹ̀ tó tayọ gbogbo èèyàn, àti ẹgbẹ́ social, ẹgbẹ́ ọ̀rẹ́dẹ́gbẹ́ àti irú yẹn. Gbogbo ẹ̀ ló ní ètò pátápátá. Yorùbá ní ètò. Àwa tá à ń ṣèdè yìí, yálà ẹ̀ka yín sí Yorùbá àbẹ́ ẹ̀ka yín sọ́mọ Oòduà, tẹ bá ti ń gbédè tí mò ń sọ, tó sì jẹ́ pé èdè tẹ́yìn náà fi ń ṣe ilé ayé nìyẹn, àwa yẹn ni mò ń sọ. Gbogbo ẹ̀ ló ní ètò lóríṣiríṣi nípele nípele. Bí ọdẹ bá kú, ó ní bí wọ́n ṣe máa ń ṣe òkú ọdẹ. Ó ní bí wọ́n ṣe máa ń ṣe òkú ọdẹ, tó sì jẹ́ pé nǹkan tó rọ̀ mọ́, ó rọ̀ mọ́ àlàáfíà ìlú. Àwọn ọdẹ ẹgbẹ́ wọ́n máa ṣe ìṣípà fún níbi tí wọ́n ti máa kọ ìrè, wọ́n á sùn rèmọ̀jé. Wọ́n máa ń sun ìrèmọ̀jé ni. Ní Yorùbá fi ń sọ wípé ìrèmọ̀jé ò ṣe é jíjó ọmọ. Wọ́n máa sun ìrèmọ̀jé, gbogbo àwọn nǹkan tó fi ṣe agbára, wọ́n á kó jọ, wọ́n á rù lọ sí etí odò, inú igbó. Àwọn ọdẹ á lè ṣàlàyé fún yín ní kíkún. Official burial kan nìyẹn, official burial rite kan nìyẹn. Pábánbárì ẹ̀ tó dẹ̀ jẹ́ pé òun gan ló jẹ́ kí n máa sọ̀rọ̀ ìsìnkú yìí, òun ni ìsìnkú ẹni tó ti jókòó sórí àpèrè bí ọba. Ìyẹn gan-an níbi tá à ń lọ. Ẹni tó ti jókòó sórí àpèrè bí ọba tó wá, wọn kì í sọ pé ó kú mọ́. Níjọ́ tí ẹni yẹn bá ṣe tán láyé ń bí, tó bá padà sọ́run, wọn kì í sọ pé ó kú, wọn á ló gbèsè, wọn á ló wàjà, wọn á ló kó yẹ. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Báwo wá ni wọ́n ṣe ń sìnkú irú èèyàn bẹ́ẹ̀? Èmi ò lè sọ fún yín pé báyìí náà ṣe ń sìnkú ọba. Ó sì láwọn tó ní ojúṣe fún ìsìnkú ọba, because it is our own state burial. Ó ń ṣe gbogbo èèyàn ló máa ní unbridled access sí corpse ọba. Tí ọba bá wàjà, bí ìgbà tí gbogbo ìlú yẹn faint lọ́wọ́ ni. Òun ni Yorùbá fi máa ń tọ́jú ọba wọn gan. Gbogbo nǹkan náà fàyè gbà, gbogbo nǹkan. Ọba gangan ni aláyé gbẹrẹgẹdẹ bíi ilá. Wọ́n máa fi àyè gba ọba láti ṣe oríṣiríṣi nǹkan, torí pé bùkátà tó wà léjìká ọba ó pọ̀ gan ni. Ìrírí tó wà ń bẹ, kì í ṣe gbogbo ẹ̀ ló dàbí ìfẹ́rànjẹ̀kọ.
Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ nísìn. Ẹ bàbá Síjúadé àti Kábíyèsí Lámídì Adéyẹmí, gbọ́nmi sí omi ò tó wáyé láàrin wọn, ṣùgbọ́n gbà tó yá, bàbá Adéyẹmí ó dàgbà, ọba mi jẹ nífẹ̀ẹ́, ọba tó sì jẹ nífẹ̀ẹ́ yẹn, ó nawọ́ àlàáfíà, ó lọ sọ́yọ́ nígbà tí wọ́n ń ṣe wúyè. Wọ́n kí ọba yẹn tuntun nínú newspaper àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ọ̀wọ̀ tó ti wà lára bàbá Lámídì Adéyẹmí, even though tí bàbá Lámídì Adéyẹmí bá ṣì ń bínú gbà yẹn, Síjúadé wọ́n dàgbà, àwọn ọmọ tán lè sọ̀rọ̀ freely. Ṣàwọn pé tágbàlagbà bá máa sọ̀rọ̀, wọ́n á rò ó, wọ́n á rò ó, wọ́n á rò ó. Ayé òde tí dáyé social media ń gbà yẹn bọ̀. Nǹkan tí mo ṣàfẹ́ sọ ni pé Lámídì Adéyẹmí rí gbà rẹ̀ lò. Ọ̀yọ́ dẹ̀ ti bẹ̀rẹ̀ sí enjoy stability. Nígbà tí ọba Ògúnwùsì dé, stability yẹn ti ń spread beyond ìbáṣepọ̀ àwọn méjèèjì tí ìbá impact gbogbo Yorùbá land. But ẹ wo bí ọba tuntun ṣe dé, immediately làwọn èèyàn bẹ̀rẹ̀ sí rí àwọn miscalculations kan. So ó tún nǹkan tó ti kú, ó tún wù sókè. Nǹkan tí mo fẹ́ fàyọ ńbẹ̀ ni pé ojúṣe tó wà léjìká ọba ó tóbi, ó gba ọgbọ́n, ó gba ìrírí, ó gba oríṣiríṣi nǹkan tó fi jẹ́ pé torí ẹ̀ nílùú fi máa ń fi gbogbo nǹkan kẹ́ ọba wọn. Torí tí ò bá sí ọba nílùú, tàbí nígbà tí ò sọba nílùú, tàbí nígbà tọba tuntun bá tún ṣe ẹ̀dẹ̀, ọba tí ò tí ì ní ìrírí, ṣe ni gbogbo nǹkan ìlú yẹn náà máa mi lògbòlògbò tí ọmọ mi kì í ṣe lẹ́ngbẹ́lẹ́ngbẹ́ o, lògbòlògbò ni àwọn á máa mi ìgbà téèyàn pọn mi sí o, tó gbé omi rù sínú ìkòkò àbí korobá, ṣùgbọ́n tí omi yẹn òkun tómi yẹn dédàjì, tó wá ń rìn lọ lẹ́sẹ̀ òkè, gbómi yẹn ó ṣe wọ́n ṣe rèé lògbòlògbò ni. Tí ọba bá wá wàjà bẹ́yẹn, àwọn àgbàlagbà tó lóye wọ́n mọ̀ pé ah, iṣẹ́ tún bẹ̀rẹ̀, iṣẹ́ tún bẹ̀rẹ̀ ni. Bí Yorùbá ṣe wá máa ń kẹ́ ọba wọn yẹn, tó máa ń pọ́n wọn lé, tó máa ń ṣe yẹn, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe máa ń pọ́n òkú ọba lé. Kódà nígbà tí ọba yẹn bá tún wàjà, àpọ́nlé yẹn tún débẹ̀ pé ah, ẹni tó fi ayé ẹ̀ sílẹ̀ fún wa fún iye ọdún báyìí, ẹni tó represent rallying point fún wa for this long, ẹni tí ó jẹ́ kí ìlú wa níyì for this long, ẹni tí wọ́n ń wò mọ́ wa, ẹni tó ń ṣojú wa, gbogbo sacrifices ẹ̀ while on the throne, wọn ò ní sọ pé torí pé ó ti kú kàn dànù. Ọ̀nà tí wọ́n fún láyé, kódà ọ̀nà tí wọ́n á tún fún nígbà tó bá tún papòdà, á tún fẹ́ pọ̀ jù yìí tán fún láyé lọ. Nítorí náà, òkú ọba kì í ṣe òkú tó wà accessible to every Tom, Dick and Harry. Àwọn àgbà ṣàǹkóṣàǹkó náà ni. Kí dẹ̀ ń ṣe òkú ọba nìkan. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Pope kú náà, àwọn èèyàn all over the world wọ́n dẹ̀ lọ́bẹ̀. Kì í ṣe gbogbo èèyàn ló ní access. À ń wo presidents of nation níbi tán jókòó sí náà, presidents of nation níbi tán jókòó sí, à ń wò wọ́n ibi tán ti ń ṣètò àwa réréré. Ẹlòmíì tó jẹ́ pé tó bá nílùú tiẹ̀, tó bá dìde, gbogbo nǹkan máa dìde tẹ̀lé ni. Ibi tí wọ́n mú jókòó sí ó jìnnà réréré, kì í ṣe so. Nítorí náà, tí Yorùbá náà bá pọ́n ọba wọn lé, torí pé ẹ fẹ́ wàásù ẹ̀sìn yín, ìyẹn ò ní kẹ́ ẹ máa fi ẹnu ba ìṣẹ̀dálẹ̀ oníṣẹ̀dálẹ̀, kẹ́ ẹ máa fẹnu bàjẹ́. Téèyàn bá ní content, tó bá rọ̀rọ̀ sọ, tí ẹ̀sìn ẹ bá ní teachings, tó ní tenet, tó ní doctrines tó fẹ́ share, you go ahead and teach, state it, state the doctrines of your religion. Ọjà tiẹ̀ ló ń tà yẹn, ẹni bá máa bẹ̀rẹ̀ rà, ó máa yọ owó. Béèyàn ò bá dẹ̀ bẹ̀rẹ̀ rà, kì í ṣe pé kó wá jálè onílé fi bo tiẹ̀ mọ́lẹ̀ torí pé ó fẹ́ níyì. Àfi tó bá sì ṣe ọ̀rọ̀ tó fẹ́ sọ, àfi kó kọ́kọ́ fi bàtà ẹlòmíì jẹ́. Ṣọ́lọ́run gan fẹ́ bẹ́ẹ̀ ni? Èèyàn tí ò bá sí lára àwọn ìṣòro tó bá ń sọ pé òun mọ bọ́n ṣe ń ṣòkú ọba, onírọ́ ni. Ọlọ́run ò dẹ̀ fẹ́ rọ́. Tí wọn ò bá ṣòkú ọba kan lójú ẹ̀rí, nígbà tó jẹ́ pé àwa ilẹ̀ Yorùbá náà bá wá sí ibẹ̀ la dàgbà sí.
Ẹ lè rí ẹnìkan tá sọ pé òun wà ńbẹ̀ ńgbà tó ń sìnkú ọba, which means anything tí anybody bá ń sọ, hearsay lásán ni, àhesọ ni, àhesọ. And when I say this, it is not to say that bí wọ́n ṣe ń ṣòkú ọba, nǹkan tá àti ẹ̀ tí rí, nǹkan tá a rí, a lè critique ẹ̀ pé bí báyìí ló kù sí àbí bí báyìí ló yẹ kán fi kún. A lè critique ẹ̀, a lè criticize ẹ̀. Ẹni tó bá sọ bẹ́ẹ̀, tó bá ní òun gbé ẹ̀sìn kan dání, òun tó wá mọ bọ́n ṣe ń sìnkú ọba, a jẹ́ pé ṣekúṣẹyẹ ni, a jẹ́ pé ó ń tojúbọ bí ó ń tojúbọ òun ló jẹ́ kó rí. Àwọn tó dẹ̀ máa ń ṣe sìnkú ọba, wọn kì í ṣe oníbòròbòtò, awo ni wọ́n. Wíwo lẹ́nu awo ń wo, kì í ṣe nǹkan tán máa ṣe tán táwọn sọ fún yín pé à ń jẹ mọ̀ pé ẹni táwọn lọ wẹ̀ yẹn ó ń jẹ mọ̀ pé ó nípa. Wọn ò ní wá sọ fún yín náà. Gbogbo nǹkan tó bá ṣe ń bẹ̀, ibẹ̀ náà ló wà, kì í not for your consumption. Kì í dẹ̀ ń ṣe ti òkú ọba nìkan. Nígbà tí Queen Elizabeth kú, there were parts of the ceremonies that were strictly for family. And there are people tí ò tiẹ̀ ga tó Queen Elizabeth, tí ò tiẹ̀ ga tó ọba nínú ayé, tí family ẹ̀ máa choose private burial, and they have a right to that. Ìjọ tí ọba tó ti jọba ló ti fi àtàrà àti ẹ̀mí ẹ̀, ó ti fi jìn fún ìlú ẹ̀. Àwọn ni wọ́n dẹ̀ mọ ìdí tí wọ́n fi ń sìnkú ọba. Nǹkan tí ojú yóò tiẹ̀ rí, that's the issue, that's the point, pé ká tiẹ̀ tó lè máa sọ pé ibi báyìí ni ẹ tún ṣe, ibi báyìí ni kẹ́ ẹ fílẹ̀ bẹ́ẹ̀, ajẹ́pẹ́ni tó ti rí rí, tó ṣojú ẹ̀, tó dẹ̀ ní ẹ̀rí pé báyìí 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 ni wọ́n ṣe ń ṣe. Àwọn nǹkan tí àwọn ẹlẹ́sìn yìí tó ń gbé káàkiri, èkíní, wọ́n á ní wọ́n ń rẹ́ ẹran ọba, wọ́n ń jẹ, wọ́n á yọ ọkàn ọba, wọ́n á jẹ. Ká sọ tòótọ́ fúnra wa, àwa náà gbọ́rú ẹ̀ ń kékeré, ṣùgbọ́n ta ló confirm? Evidence wo náà ni? Kò sí. Kí wá sì ń ṣe ọ̀rọ̀ pé wọ́n yọ ọkàn ọba, wọ́n ń jẹ yìí nìkan ní hearsay téèyàn ti gbọ́ rí. And many of them, tó bá jẹ́ nǹkan tá lè padà verify, many of them la discover pé, ah, wọ́n ti tàn wá jẹ jìnnà, wọ́n ti tàn wá jẹ jìnnà. Wọ́n ṣe mọ̀ kọ́ máa ń sọ kínní yìí nígbà táwa ń kékeré, àṣerọ́ ni. Bọ́ irú tó lókun ọba yẹn, kì í ṣe nǹkan tó rọrùn bẹ́ẹ̀ láti verify kó. And tó o bá tán bí ẹ sílé ọba nísìn, wọn bí ẹ sára àwọn ìṣòro, wọn bí ẹ sára àwọn tó ní duty, official duty láti máa sìnkú ọba. Àfi tó bá kú kó tó lè mọ̀, wá kọ́kọ́ kú, wá lọ tuyàn, wá lọ jáde ní ìdílé ibi tí wọ́n á ti máa ní irú ojúṣe bẹ́ẹ̀. Torí nínú ayé eléyìí, àwọn ẹbí yẹn ti set, àwọn ẹbí yẹn ti set. Tó bá dẹ̀ ní ọ̀nà wo ló tiẹ̀ fẹ́ gbégbá tí wàá sọ pé ó fẹ́ lọ fi verify bọ́n ṣe ń sìnkú ọba, nǹkan tó dẹ̀ ń ṣe ń bẹ̀, the knowledge behind it, even kan sọ pé wọ́n yọ ọkàn èèyàn wọn jẹ́, the knowledge behind it may be beyond your understanding. Even ká sọ pé ẹnìkan, bàbá kan ní wọ́n gbọ́ba sókè, wọ́n sọ pé ọba ń yáná, níbo ni, ibo ló ti ṣẹlẹ̀? Anything téèyàn bá ti ń sọ in the academic world, tó bá ti ní references, it is not acceptable. That's the truth. Nǹkan tó bá ń sọ tí ò ní references kò wà acceptable. Ok, ǹjẹ́ ẹ mọ̀ wípé àwọn èèyàn tí ò ń ṣọba, wọn ń ṣọba, wọn ń ṣe olóyè, wọn ti ẹ̀ ń ṣe ìran ibi tí wọ́n ti ń jọba, tí wọ́n bá kú, wọ́n á donate body wọn fún science? They donate their body to science, to medical research. Àbí gbogbo cadaver táwọn medical students ń lò, ibo lẹ rò pé wọ́n ti ń rí? Ṣe rò pé òkú accident tán kó lórí títì ní gbogbo ẹ̀ ni? Kò rí bẹ́ẹ̀. There are people who die because sometimes tí wọ́n bá fi èdè elédè sọ kínní yìí, kò kí ń nítumọ̀ létí yín. Tọ́ bá ti fi èdè ìbílẹ̀ wa yìí sọ, ó máa ń kan létí yín ni. Ẹ dẹ̀ rí i pé ẹ ní access láti bẹ̀rẹ̀ sí fa aṣọ iyì ìran tó produce yín, láti bẹ̀rẹ̀ sí fàya. Kì í ṣẹ̀bi yín o. We understand pé the reason is wọ́n ti jèrè ọkàn yín. Ẹni tí wọ́n bá jèrè ọkàn ẹ̀ kò lè fẹ́ràn ara ẹ̀. Ẹni tí wọ́n bá jèrè ọkàn ẹ̀ kò lè dánú rò.
Wọ́n jèrè ọkàn ọmọ kan níjò ní, ó so àdó olóró, ó so mọ́ra wọ plane. Ọmọ tó jẹ́ pé bàbá ẹ̀ fi ọjọ́ ayé, ó fi ṣiṣẹ́, ó fi build name fúnra rẹ̀. Bàbá yẹn sì ń fura. Bàbá yìí ní à, ọmọ òun ti yàtọ̀, ọmọ òun ti yàtọ̀, torí wọ́n rán lọ kàwé nílùú àwọn alákatakítí. Àfìgbà tí ọmọ yẹn tó so bọ́ǹbù mọ́ rẹ̀ nínú plane, wọ́n kàn bẹ̀rẹ̀ sí rí i pé èéfín ń rú lára ẹ̀ náà mú. Títí dìsín báyìí, ọmọ yẹn wà ní ẹ̀wọ̀n. Kì í ṣẹ̀bi ẹ̀, wọ́n ti jèrè ọkàn rẹ̀ ni. Nǹkan burúkú ni kí wọ́n jèrè ọkàn èèyàn. Ohun rere gbogbo kò ní í dá lójú èèyàn mọ́. Ohun ìbàjẹ́, ohun àbòsí lèèyàn máa gbé káàkiri. Àwọn èèyàn máa ń donate body ara wọn, wọ́n á kọ sínú will pé táwọn bá kú o, àwọn donate body wọn to science, àwọn donate medicine wọn to medical research, àwọn donate body wọn to this and that, kàn fi ṣe research. So tí èèyàn tí ò jọba, tó dá ṣiṣẹ́ ara ẹ̀, tó dá ṣayé ara ẹ̀, tí kò fi ọlá ìlú ṣayé, tó bá lè donate body ẹ̀ fún research, fún àwọn medical student kan lò as cadaver for anatomy, can you now see how embarrassing? Because ẹni tó donate body ẹ̀ for medical research, wọ́n máa gé ni, wọ́n á gé. Ok, irú ọmọ kan tó kú níjò ní, ọmọ olórin yẹn tán sọ tán ti sin òkú ẹ̀, wọ́n padà lọ wú. Nígbà tán padà lọ wú, wọ́n máa rẹ́ lára ẹ̀ ni wọ́n á lọ fi ṣe ìdánwò tó fẹ́ ṣe láti yẹ nǹkan tó fẹ́ yẹ̀ wò. Wọ́n á lọ, wọ́n máa rẹ́ ni. So ok, irú ẹni tó kú sí plane crash, èmi ò rí bọ́n bá ṣe ń ṣòkú ọba, bóyá wọ́n yọ ọkàn bí wọ́n yọ ọkàn, mi ò mọ̀. But èmi ń sọ fún yín pé the knowledge behind, assuming pé wọ́n ń yọ ọkàn, pé wọ́n fi ń ṣe whatever, the knowledge behind it may be lost, torí pé ó pẹ́ táwọn èèyàn ti ń sọ pé ọ̀nà àwọn bí ò da, ọ̀nà àwọn ará bí ò da, ọ̀nà àwọn ará bí ò da. So gbogbo knowledge tó yẹ ká máa preserve, ó ti ń sọnù. Wọ́n máa ń ròyìn ọba kan ní Ọ̀yọ́, Ọ̀rọ̀ǹpọ̀tọ̀ níyùn, tó yẹ kó gorí ìtẹ́ bàbá rẹ̀, tó wá sọ pé obìnrin ni, pé kò lè jọba. Ó wá ní rárá o, òun máa jọba o. Wọ́n ní ẹ tó wá máa jọba, ó lóun ò ń ṣobìnrin. Wọ́n ní ìwọ àyà rẹ̀ rí gidi ó ṣe. Ó wá ní òun á fi yé wọn pé òun ń ṣobìnrin. Wọ́n fún bí mọ́ rántí bí ọjọ́ 7 ọ̀sọ̀, wọ́n ṣàfún ní àkókò kan pé àwọn fẹ́ rí i kó wá fi hàn wọ́n pé òun ń ṣe obìnrin. Ó dẹ̀ lọ, ó bọ̀ níwájú wọn gbaragada, ó dẹ̀ ṣí aṣọ, wọn dẹ̀ bá nǹkan ọmọkùnrin lábẹ́, tí ó gbèyàn sì mọ̀ pé obìnrin ni láti ilẹ̀. Báwo ló ṣe ṣe? Ìyẹn ni wípé àwọn ìmọ̀ kan wà ní ọwọ́ Yorùbá, ní ọwọ́ ìran elédè wa yìí. Àwọn ìmọ̀ kan wà lọ́wọ́ wa tó jẹ́ pé àwọn tó ń ṣe academic research in 1,000 years, wọn ò tí ì lè gbọ́n débẹ̀, wọn ò tí ì ní kọ́kọ́rọ́ tí wọ́n á fi wọ àwọn yàrá yẹn, wọn ò tí ì lè gbọ́n débẹ̀. So tí ọba bá wàjà, tí àwọn ìlú rẹ̀ tí wọ́n mú ọkàn ẹ̀ fún ọba tó, in fact, don't, if you do it, don't deny it. The thing is, gbogbo ayé ṣì ń gbọ́n lọ ni. Even àwọn ẹ̀sìn òkèèrè wọ̀nyí, there are some things tó jẹ́ pé even in a church ní ìgbà kan wà tó jẹ́ pé tí ọmọ ẹ̀ bá lọ lóyún before marriage, ó máa di ogun rántó tójú máa ti àwọn òbí ẹ̀. Nísìnyí bá àwọn pásítọ̀ fúnra wọn sọ wípé à ńgbà tán ti rí ìrírí ẹni tó lọ fẹ́ òkóbó, tán ti rí ìrírí ẹni tó fẹ́ lákìrìbọ̀tò, tí wọ́n ti rí ìrírí ẹni tí kò ní womb tó lọ fẹ́ ọkùnrin, ọmọkùnrin ọlọ́mọkùnrin, tó kó yẹn sí wàhálà. Some of the rules tán lọ́gbà wọ́n ti ń dẹ́.
Ti ń dẹ some of those rules. Òye ọgbọ́n ti ń débẹ̀ nìyẹn. So tó bá ní kò ṣojú wa, àti sọ yẹn jọ o, àti sọ yẹn pé wọ́n ṣe ń sìnkú ọba kò ṣojú wa, but tó bá ń ṣe bẹ́ẹ̀ and you have the knowledge behind it, come out and say it. Kì í ṣe ibi báyìí, nílùú bòmí àní nílùú ibì kan tó jẹ́ pé téèyàn wọn bá kú, wọ́n máa pín jẹ bí màálù ni, wọ́n ń ra màálù, ẹni yẹn gangan náà máa pín jẹ pọ́n ṣòkú ẹ̀. Àwọn ní it's a sign of respect for the deceased, just like it's a sign of honour pé ìyá rẹ kú, wọ́n fún ẹ ní aṣọ ìyá ẹ pé kò wọ̀, wàá wọ̀ with pride pé o fẹ́ràn ẹnìyẹn, bọ́n ṣe ń fìfẹ́ hàn nìyẹn. Àwọn gbàgbọ́ wípé tí wọ́n bá jẹ ẹran ẹni yẹn, wípé ọgbọ́n tí ẹni yẹn ní á tún súyọ lára àwọn tó tẹ̀lé. Àṣà tí wọ́n nìyẹn. Ó lè dọ̀la kí wọ́n gbọ́n kọjá ibẹ̀, but wọ́n gbọ́n kọjá ibẹ̀ lónìí ni o, wọ́n gbọ́n kọjá ibẹ̀ ní 30 ọdún, 100 ọdún síbí yìí ni o. It's their journey, they are travelling their journey, and they will get to a place that there will be reforms. Kí wá ṣe pé kẹ wá sọ pé ẹ àṣà yín ò dá, ibìkan ò dá ń bẹ̀, tí ẹ̀sìn òkèrè ta lọ gbé wá láfi dì. Ẹ fẹ́ pa ìran yẹn rẹ́ nìyẹn, ẹ fẹ́ pa ìran yẹn rẹ́ nìyẹn. Wọ́n yọ kan, wọ́n yọ kan, the knowledge behind it ní kẹ́ ẹ béèrè kí nìdí tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀. Tẹ́ bá ti lè fìdí ẹ̀, ẹ kọ́kọ́ fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ẹ máa ní láti kọ́kọ́ fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n ń ṣe bẹ́ẹ̀. Tẹ́ bá wá fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n ń ṣe bẹ́ẹ̀, ẹ máa lọ wá wádìí pé kí nìdí tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀. Ìdí tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀, is it similar to the reason tí àwọn oní medical tí wọ́n á fi gbódìdí èèyàn tí wọ́n á là á? Kí ni wọ́n ń fi ọkàn yẹn ṣe? Ṣé wọ́n fi ń ṣe research ni? Ṣé ó ní nǹkan tí wọ́n ń wá nínú ẹ̀ ni? Is it similar to the reason tí àwọn tó máa mú èèyàn wọn tí wọ́n á rẹ̀, tí wọ́n á pín, tí wọ́n á sọ pé tẹ́ni bá jẹ báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí? And some of the things tẹ́ ẹ sọ wípé superstition ni, ó wà diabolic, ó wà kìnnì kan, ó wà kìnnì kan, science ń padà wá represent ẹ̀. Àwọn tó dẹ̀ ní knowledge yẹn originally, ẹ ti fi ẹnu tì wọ́n, tì wọ́n, tì wọ́n, wọ́n ti dànù, wọ́n ti dissociate ara wọn from it. The same thing science àpadà wá kọ́ wa bíi pé àwa la nímọ̀, bíi pé àwa la nímọ̀. Àwọn kan náà máa mú òkú wọn tí ìtì ẹ̀ ń ṣọba, wọ́n á mú, wọ́n á jó. Fídíò yẹn ò tiẹ̀ ṣe é wò. Wọ́n á depo sí jìngbìnjìngbìn, wọ́n á dẹ̀ dáná sí, wọ́n á jó for hours. Igi tán máa kó sí máa pọ̀ tó jẹ́ pé ó máa jó lẹ́wú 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 lẹ́wú, bóyá eegun agbárí ẹ̀, skull ẹ̀ nìkan ló máa kù. Nígbà tán bá gba eérú yẹn, wọ́n á tún mú skull yẹn, wọ́n á lọ, wọ́n á kó mọ́ra, wọ́n á wá dà sínú urn, wọ́n á gbé sílé. Tẹ bá dẹ̀ bí wọ́n, àwọn náà rí sọ. Lára àlàyé táwọn ṣe ni wípé èkíní, wọ́n ní ẹ̀mí kì í jáde gbàrà lára lẹ́ẹ̀kan náà, wípé nígbà míì òun lẹ́fi fi rí pé wọ́n á sọ pé ẹlòmíì ti kú, tó bá dé hospital tí wọ́n sì lè revive ẹ̀. Wọ́n ní even ẹni tí wọ́n ti certified dead ní hospital, ẹ̀mí ò tí tán lára ẹ̀. And that's why tó jẹ́ pé wọ́n ní tẹ bá pa ejò, ejò tẹ ti pa látàárọ̀, báwọn ṣe explain ẹ ni o, ejò tẹ ti pa látàárọ̀, tẹ wá gbé lọ lé nírọ̀lẹ́ lẹ́yìn oko, tẹ lọ sùn, tó bá wọnú náà, ó sì máa rúnra. Wọ́n ní nítorí náà, cremation, kí wọ́n sọná sókùú, kí wọ́n jó, á jẹ́ kí ikú yẹn yá. Wọ́n tún ṣàlàyé, wọ́n ní torí kí n tó ṣe àwọn kinní yìí, èmi náà lọ ń wo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn míì, torí àdánìkàngbọ́n òun ní bàbá gọ̀. Some of them, wọ́n ní nǹkan tẹ́ ẹ̀ fi mọ̀ wípé téèyàn bá kú nísìn, onítọ̀hún ò tí kú tán, pé a máa kú díẹ̀ díẹ̀ díẹ̀, a máa kú wẹ́rẹ́ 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 ni. Wọ́n ní títí di bí ọjọ́ 11, irun sì máa ń gùn sí, èékánná sì máa ń gùn sí. Nítorí náà pé ìnira yẹn á pọ̀, kẹ́ni yẹn máa jó gbúdúgbúdú, káwọn kúkú ràn lọ́wọ́ láàrin bíi wákàtí 3, 4 tán fi ń jó yẹn, kó kúkú kú. Àwọn náà lálàyé tiwọn. Bí èèyàn bá fún un láyè, ẹni tó pàànà ẹ̀ á rí ẹjọ́ wí. And the thing is, ẹ wọ́n ní ìsìnkú Yorùbá ó ti nínáwó jù.
I saw a source tó sọ wípé burial costs across the world, an average burial in England, in the UK, èló ni? An average burial in the USA, èló ni? An average burial in different parts of the world. Tí Yorùbá kọ́ ló kéré jù tó ráìṣe lórí burúkú àìṣe oníṣẹ́. Tiwa dẹ̀ kọ́ ló ga jù, tiwa tí ẹ kò tí ẹ súnmọ́. Average cost of burial nílẹ̀ Yorùbá, source yẹn sọ pé $10,000, whereas average cost of burial ní India, wọ́n sọ pé between $260 and $650. Average cost of burial nílẹ̀ Yorùbá, $10,000. There were places tó ti tó $80,000, $75,000, $45,000 on the average. Now, $10,000 tí Yorùbá ná fún burial yẹn, gbogbo èèyàn ló máa jẹ oríṣiríṣi àǹfààní níbẹ̀. Ǹjẹ́ mọ̀ pé àwọn tó ná $45,000 yẹn fún burial yẹn, tẹ́ bá lọ wo nǹkan tó ń ṣe, ó lè jẹ́ pé nǹkan tí ò ní ṣèyàn púpọ̀ láǹfààní ni. Ẹ̀yin kan náà lẹ sọ pé burial Yorùbá ó wà too expensive. Ẹ̀yin kan náà lẹni kan ṣe sàárà. Ṣé oúnjẹ tó ń sè fún gbogbo èèyàn yẹn kì í ṣe sàárà ni? Àwọn tí ò lè dánú rò, àwọn tí ò fẹ́ ṣiṣẹ́, àwọn nìkan lẹ máa ń wàásù fún pé kẹ́ni tó ti ṣiṣẹ́ kó ṣáà máa kówó ẹ̀ fáwọn tí ò fẹ́ ronú, àwọn tí ò fẹ́ ṣiṣẹ́, àwọn tí ò fẹ́ tiraka, àwọn tí ò fẹ́ gbìyànjú. Ṣé torí àwọn tí ò fẹ́ gbìyànjú, tí ò fẹ́ ṣiṣẹ́, tí ò fẹ́ tiraka, kí àwọn tó rí ṣe kí wọ́n má láyọ̀ láyé mọ́ ni? Síbẹ̀síbẹ̀, àwọn tẹ́ ń sọ pé ń wàásù fún yìí náà, tán bá ṣòkú, tán sóúnjẹ, tán fi lé pọtí, tán fọ̀nà roka, gbogbo wọn náà máa jẹ́ ń bẹ̀. Olówó àjẹ́ ń bẹ̀, tálíkà àjẹ́ ń bẹ̀. Bí ayé kì í ṣe ń ṣe tolówó nìkan, bẹ́ẹ̀ náà ni kì í ṣe ti tálíkà nìkan. Ṣùgbọ́n torí pé ẹ fẹ́ jẹ́ èèyàn re, ẹ máa ní nǹkan tó yẹ kán fi ṣe àwọn aláìní, nǹkan tó yẹ kán fi tàwọn aláìní. Aláìní is going through the process. Aláìní is going through the process of his own life. Aláìní is going through the process of becoming. Ipò tí kálukú wà, plan Ọlọ́run fún ni. It is from hardship ni lessons wey fi move ti the lessons from your hardship is your stepping stone to the next level. Tínú ẹ̀gán máa dùn, máa feel accomplished pé, "Ah, I made it. Ah, mo mórí bọ́ kúrò nípele tí mo wà yẹn." Òun náà á tún ní lessons tá tún máa fi impact àwọn tó ń bọ̀ lẹ́yìn. Àwọn aláìní, àwọn aláìní, àwọn aláìní ń kọ́gbọ́n, aláìní rìn ayé tiẹ̀ lọ. Aláìní tí ò tọrọ lọ́wọ́ yín, ẹ ṣàfẹ́ ṣe bí pẹ́yìn lè yan re. Irú ojú kòkòrò ni kó níṣẹ́ ṣiṣẹ́, kó tí òun fẹ́ fi ṣòkú yìí, òun fẹ́ fi ṣòkú bàbá òun, kẹ́ni ó yẹ kó fi ṣe àwọn aláìní. Ṣe bó ní olóògùn ni ó náwó ẹ̀ bó ṣe wù ú. Tó bá sì ti ṣe sàárà síbì kan tí ó hàn sí yín, ṣé gbogbo sàárà ọ̀dọ̀ yín náà ni kó parí sí ni? Tó bá ti ṣe sàárà rẹ̀ síbì kan tí ó hàn sí yín, ṣùgbọ́n nínú òògùn ojú ẹ̀, kó ṣòkú yẹ ẹ̀, kó ṣòkú bàbá rẹ̀ bó ṣe fẹ́, ó fún un láyọ̀, ẹjọ́ ṣe, ẹjọ́ ṣe, ẹjọ́ ṣe. Wọ́n ní Yorùbá like ṣó wà ń bẹ̀ àti máa ń ṣe party jù, àmọ̀jú party lọ, àmọ̀jú kinní kan lọ. Àwọn tí wọ́n mọ Yorùbá ní ètò, àwa elédè yìí a ní ètò, a ní ẹ̀yẹ, akẹ́bímọ́ra, akóyànmọ́ra. Tí Yorùbá bá fi $10,000 tí wọ́n ń sọ lẹ́ẹ̀kan yẹn nínú ṣọ́ọ̀ṣì mo ní mo tó bá fi ṣe wedding, gbogbo ayé náà máa máa ròyìn pé wọ́n láwọn jẹun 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 jẹun. Meanwhile, ọmọ òyìnbó kékeré kékeré, ọmọ 20 something years, á fi gbogbo iṣẹ́ tó ṣe, gbogbo opportunities tó ní, ó lè lọ ra ring $50,000 fún àfisíkà ọmọ tó fẹ́ fẹ́, torí pé wọ́n wà in love. Àwọn méjì á lọ sí registry, wọn ò ní bọ̀wọ̀ fún ìyá, wọn ò ní bọ̀wọ̀ fún bàbá wọn ní it's their life, àwọn ti ní freedom. When you see that wedding, you think that it is not expensive, but the girl is wearing a $100 ring, $50 ring, $75 ring just on her finger. Yorùbá lè lo ring tí ò tó yẹn rárá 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 rárá, ṣùgbọ́n wọ́n máa fi lè pọ́tí, wọ́n máa fọ̀nà rókà. Àṣà wọn nìyẹn. Nínú ẹ̀sìn wa o, ẹ̀sìn wa ní báyìí o, ẹ̀sọ̀ yẹn ẹ fàṣà láṣà lẹ̀.
Then tí ọlọ́mọ bá ń bọ́mọ ẹ̀ wí, tó bá débẹ̀, tó bá fẹ́ ṣèyàn rẹ̀, ẹ má jà mọ́ ti tó. Tó bá sọ pé bàbá ẹ mẹ́gbàá wá, ẹ jẹ́ ń bá yín nà, ó ti kọjá àyè ẹ̀. Tó bá sọ pé ọmọ máa bọ̀ fi bàbá rẹ lẹ̀, ìkà ni bàbá rẹ, ó ti kọjá àyè, ó ìṣẹ́ ní ire. Ọba ọmọ ìlú ni, ó jọba lórí ìlú yẹn. Jọ́ tó bá tún ti kú, àwọn náà ní ètò wọn ni. Ẹ jẹ́ kélé tó ṣètò. Ṣùgbọ́n ibi táyé dé nìsín ni pé àwọn ọba, torí gbogbo torí ọba, èèyàn tó jọba nísìn kò lè sọ pé òun rí bọ́n ṣe ṣòkú ọba tó kọjá. Tẹni tán lọ mú wá láti Canada àbí tẹni tán lọ mú wá láti Oklahoma, òun ló máa mọ bọ́n ṣe ṣòkú ọba tó kọjá, tí ò tiẹ̀ sí ní awo àwọn tó ń ṣèkú ọba, bó lóye fẹ́ ṣojú ẹ̀. So even ẹni tó jọba ní ìsìn, nǹkan tó bá ń sọ, ó ṣeé ṣe kó tún jẹ́ àhesọ, out of fear, out of ẹ̀rù. Wọ́n wá sá wá sọ́dọ̀ yín ni wọ́n farapamọ́ sínú ẹ̀sìn yín, torí pé wọ́n ti jayé, wọ́n tún fẹ́ jọ̀run. Wọn ò tiẹ̀ ní a fraction of the magnanimity tí àwọn individuals tí wọ́n máa ń donate body wọn for medical research. Wọn ò ní a fraction of that magnanimity for the land that fed them and raised them, glorified them. Ẹ ti jẹ ayé, ẹ ti jẹ ration gbogbo ìlú pọ̀, ẹ ti jẹ ayé tó tayọ tẹgbẹ́ yín. Tó bá wá ní ìwúlò kan tí èékánná yín tó ń ṣe fún ìlú yẹn, tí ìmọ̀ rẹ̀ tí kò sí lọ́wọ́ gbogbo èèyàn, bóyá wọ́n ní ẹni tó ti jọba o, tó bá mú èékánná rẹ̀ o, tó bá fi ṣe nǹkan báyìí báyìí o, á dáàbò bo ìlú yìí o, á ṣe kinní kan, ẹ̀ tún lè ṣíjú ń bẹ̀. Ẹni tó ti jọba o, tó bá kú o, bóyá àwọn òbí tá a gbé wọ o, wọ́n á fún ní nǹkan, wọ́n á fi nǹkan kan pa lára o, ìtọ̀ ó jáde nídìí rẹ̀ o, ìtọ̀ ìdí rẹ̀ tó jáde yẹn o, òun ni wọ́n á fi wọ́n lù fún security o, ẹ̀ tún lè ṣíjú ń bẹ̀. Nígbà tẹni tí ò jọba tani ẹ̀mí lòun, òun ti lọ nìyẹn, pé ara ìyẹ̀pẹ̀ ni ẹ fi ṣe iṣẹ́ ìwádìí láti túbọ̀ ṣọmọ aráyé lóore. Ẹni tó fún rẹ̀ gbàrú ayé, tó fún rẹ̀ ṣiṣẹ́ ayé ẹ̀, tó lè donate body ẹ̀ for research. Am I saying I'm able to donate my body? That's not what I'm saying. Am I saying I will allow somebody to cut my mother open? That's not what I'm saying. And of course, kò sẹ́yìn kankan nínú wa tó mọ̀ bóyá lóòótọ́ wọ́n máa ń cut ọba open. But we are just saying that even àwọn ọba tí wọ́n ń jáde pé wọ́n fẹ́ ṣòkú ara wọn kí wọ́n tó kú out of fear. Gbogbo ìgbádùn tẹ wá gbá láyé yín, àwọn tí wọ́n donate body wọn for the advancement of human race, for the advancement of knowledge, wọ́n gbọ́ Ọlọ́run gbọ́ jù yín lọ. And some of them lè má tiẹ̀ ṣẹ̀sìn kankan, some of them lè má sàpamọ́ sábẹ́ ẹlẹ́sìn kankan, ṣùgbọ́n ó ń fi hàn yín pé wọ́n ní ìmọ̀, wọn gbọ́ Ọlọ́run gbọ́ jù yín lọ. Ara nǹkan tó fi sẹ́pọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọba ti di yẹpẹrẹ nìyẹn. Ìmọ̀ ìfẹ́ kò sí, ìmọ̀ ẹ̀mí kò sí, ju pé kí wọ́n kàn kaṣọ wọ̀, kí wọ́n ó lè gẹ̀ kán dẹ̀ máa jọlá ìlú. Àwọn tí ò ń ṣọba, tí ò ń ṣe èèyàn pàtàkì kankan, tó jẹ́ pé wọ́n kàn wáyé ni. Tó bá jẹ́ pé ìmọ̀ ẹ̀mí náà lẹ fẹ́ wá, ọ̀pọ̀lọpọ̀ ti wá ìmọ̀ ẹ̀mí débi wípé wọ́n mọ̀ yìí pé ara nìyí, ara ìdìbàjẹ́. Bí Bíbélì àwọn onígbàgbọ́ ṣe sọ nìyẹn. Ó ní a ó bọ́ ara ìdìbàjẹ́ yìí sílẹ̀, a ó sì gbé ara aláìdìbàjẹ́, a máa gbé wọ̀ wá. Ara ìdìbàjẹ́ yín nígbà tẹ́ ti ṣayé tó kí ṣe pé a ní kán wá pa yín, ẹ ti ṣayé yín, ẹ ti lo 90, ẹ ti lo 95, ẹ ti lo 100, ẹ kúkú Ọlọ́run sínú ilé, ẹ fọwọ́ rọrí kú, ẹ tún fẹ́ fúnra yín gbé ara ìdìbàjẹ́ yín, ẹ̀yin fúnra yín lẹ tún fẹ́ wà in charge ẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ńkọ́, èèyàn tó bá fẹ́ kán fọwọ́ kan ara òun, ṣe bí ọ̀ṣọ́ọ̀sì kò wọlẹ̀. Ó ti jọba, ó ti jọlá ìlú, ó wàá fẹ́ kí wọ́n fọwọ́ kan ara. Tó bá yẹ pé lóòótọ́ wọ́n ń fọwọ́ kan ara, àsí ń bẹ̀. Tó bá yẹ pé lóòótọ́ ni wọ́n ń fi ọwọ́ kan ara, tó sì jẹ́ alágbára, tó gbọ́ Ọlọ́run gbọ́ débẹ̀, iná kú bọ́ Ọlọ́run rẹ̀, Ọlọ́run sì mú lọ.
Gbọ́ Ọlọ́run gbọ́ débẹ̀, tí ìgbàgbọ́ rẹ débẹ̀, tí ìmọ̀ rẹ débẹ̀, tágbára rẹ débẹ̀. Ọ̀ṣun domi náà kí ó fi ń ṣọmọ aráyé lóore. Ọ̀ṣun domi. Ọ̀rànmíyàn wọlé oníjọ́ tí ogun bá dé kan pè wọ́n. Ìwọ tó fẹ́ kán lo ètò ayé, ó fẹ́ kí wọ́n lo ètò ayé láti ṣòkú rẹ, wàá ní ìmọ̀, wàá wá agbára tó kọjá àtayé lọ, supernatural power, wàá wá débi pé wọ́n á kàn wọlé, wọ́n á rí i pé bàbá ti di kan ni, wọ́n ò ní fọwọ́ kàn kú ẹ̀. Tá bá tún sọ pé ẹnìkan domi, ẹnìkan dọ̀pá, ẹnìkan wọlé ní ìsìn, àwọn tó fẹ́ ṣe intellectual masturbation, tó fẹ́ ṣe bíi pé wọ́n ti ka, àwọn ti kàwé, àwọn ti ìwọ̀nba ìwé tẹ̀ka tẹ́ fẹ́ ṣe bíi pé irọ́ ni, it's not verifiable, it cannot be proven by science. Science is mystery revealed. Ìwọ̀nba tí nínú mystery tí wọ́n la ojú ènìyàn sí, òun ni science, which means there is much, much, much more tí o ti wà revealed, and tí o bá dẹ̀ ti wà revealed, kò ní ní formula. But àwọn yìí tẹ́ ń pè ní science lé ní ìyẹn were once hidden, hidden knowledge. Tó máa fòde òyìnbó sọ ní ìsìn báyìí pé shape shifting, àwọn òyìnbó gan mọ̀ pé there are shape shifters, that shape tó wú ẹ̀ o lè shift sínú nǹkan mi. Tó máa sọ pé shape shifting, á sound academic létí yín, but tó máa sọ pé èèyàn kan domi, á dàbí pé irọ́ ni, kò sẹ́ni tó lè domi, torí pé wọ́n ò lè dá. Invisible realities kò lópin, and the fact that you don't know it does not mean that it does not exist. So tó bá kàkà tí wàá fi balẹ̀ jẹ́ dètò ìlú ẹrú, dá confusion sílẹ̀, lọ gbé ará ìta wá láti wá rubbish àwọn ará ilé, kúkú wá agbára dójú ẹ̀ sódà tíjọ́ tó bá yá wa kàn wọlé, kẹ̀kẹ́ náà dẹ̀ gbé ẹ lọ bí Elijah. Yes, nobody will have access to the body. Nobody. Since ẹ pé you are afraid. Do you know that èèyàn tí ò tiẹ̀ donate body ẹ̀, tí ò ń ṣọba, there are some surgeries that you will go and do ní hospital tó yẹ pé tó máa ṣe surgery wọ́n máa ń rẹ́ ẹran ẹ̀, wọ́n á gbé fún ẹbí ẹ̀ tó dúró tiẹ̀, wọ́n á ní kó gbé lọ sí department kan torí wọ́n fẹ́ wò bóyá cell nǹkan tó ń ṣe ẹ́ yẹn ó sì kù nínú ẹran ẹ̀. Wọ́n á gbé lọ bẹ́ẹ̀, máa padà lọ gba result ìyẹn náà fi mọ̀ bóyá nǹkan tó ń ṣe yẹn ó ti tán, bóyá kò sí ní kò tí spread. So general knowledge ara wa yìí, àgọ́ Ọlọ́run ni, à ń pamọ́, à ń bọ̀wọ̀ fún, à ń respect ẹ̀, àkọjá àyè wa, àfẹ́ l'accident, àfẹ́ kú, àfẹ́ ṣe. General knowledge nìyẹn. There are some reserved knowledge, and that is why it is not common knowledge tí èèyàn kàn máa máa sọ frivolously, tí èèyàn kàn máa máa share frivolously. But there are some reserved knowledge tó wà láyè tiẹ̀ téèyàn dẹ̀ gbọ́dọ̀ filẹ̀ síbẹ̀ so that people don't abuse it. So what if tó ń bá ń yọkàn láti fi ṣe nǹkan kan, what if they do it in science? They do it in science. What if gbogbo ẹ̀yà ẹran, ká má sọ pé ẹ̀yà ara èèyàn, bó ṣe jẹ́ pé generally wọ́n classify ẹ̀ as protein yẹn, wọ́n á tún tẹ́ bá tún àwọn tó mọ̀ nípa ẹran, àwọn professional chef tó ń study, tó ń dìdí kàwé culinary, tó ní culinary knowledge, in-depth culinary knowledge, wọ́n mọ health benefit of the ox tongue, wọ́n mọ̀ yàtọ̀ sí health benefit of ox tail, wọ́n mọ̀ yàtọ̀ sí health benefit of ox liver, and so on and so forth. And that is why tó fi máa ní àwọn tó ń ṣe blood tonic, liver àti ẹ̀jẹ̀ ẹran yẹn is maybe their ingredient, why cow tail or cow leg is useless in that regard. So some of these things they call ní science, the chemical composition, even the psychic nature of those things, Tẹ kọ́ ní science, ẹ kọ́ nínú ìwé, àwọn ìmọ̀ wọ̀nyẹn náà wà láwọn ibi tó wà hidden. And the fact that they say this is not for the public, respect it, respect it. Ṣùgbọ́n àwọn tí àtọ́n receive attacks wọ̀nyí, would I end this without saying anything to them? That would not be right. Tó bá ti di pé ẹnu ń kun nǹkan, ẹnu ń kun nǹkan, ẹnu ń kun nǹkan, ẹnu ń kun nǹkan, àwọn tó dẹ̀ ń attack yẹn, wọ́n ń pọ̀ sí, wọ́n ń pọ̀ sí, wọ́n ń pọ̀ sí. Ẹ̀yin tẹ́ wà nídìí ẹ̀ náà, àsìkò tó láti tún gbé yẹ̀wò. Why I will not say everything tẹ́yìn ṣe ń bẹ wá sọ́ńtà. Even Baba Gani Fáwẹ́hìnmí lawyer, the family said they wanted a private burial. An individual can choose a private burial. A town can say this is how they want to bury their king, right? But ẹ̀yin náà, ẹ máa rà pa, ẹ máa ra kíní wọ̀nyẹn, ẹ máa rà, ẹ máa renew, ẹ máa rà padà. Àwọn ibi tẹ́ bá rí pé ó lè sọ yín lẹ́nu, ó lè di ariwo, ó lè àbí ọ̀làjú ti débẹ̀, àbí nǹkan ti kọjá abẹ̀ yẹn, àbí kò lè fún yín ní image tó dáa, ẹ máa ní láti bẹ̀rẹ̀ sí review, ẹ máa ní láti bẹ̀rẹ̀ sí reform ẹ if need be. Ẹ máa ní láti bẹ̀rẹ̀ sí ìyẹn ò mean pé gbogbo nǹkan tí ó yẹ kó jẹ́ ìmọ̀ ìkọ̀kọ̀, it exists everywhere, and that is why they have information management system even in the secular world, in corporate establishments. That's why there is confidentiality in the official space. So the office of an Oba is official, and they have all the right to practice confidentiality as they please. But ibi tó bá ti bọ́ sí pé torí ara ẹ̀sùn tó fi kàn wọ́n ni wípé wọ́n fẹ́ fi àwọn orò yẹn, wọ́n fẹ́ pé at the end of the day, wọ́n ní bàbá yẹn sọ pé nǹkan tó ń ṣe yẹn gan, òun ò rí nǹkan tó ń lè ṣe ń gbangba ń bẹ̀, but it is not to be done in gbangba. So then ọba tó bá ń jọba tó wá rí pé kíní yìí náà kò sí nǹkan tó kò wọ́n pààyàn ń bẹ̀, wọ́n ṣe kíní kan ń bẹ̀, nǹkan tó lè ṣe ni pé, but wọ́n fẹ́ máa fi create ẹ̀rù sọ́kàn àwọn èèyàn kán lè máa fi gbowó. Èèyàn lè sọ pé ọba ṣe mistake, but tẹ́lómi bá ní opportunity yẹn wípé kíní yìí, ibi báyìí ló kù sí, ibi báyìí ló kù sí, as the king, it was a golden opportunity to cultivate all other stakeholders to have a gentle reform tí ò ní balẹ̀ jẹ́, tí ò ní di yamayama. Golden opportunity missed. Àní ẹ jẹ́ ká ṣe kínní ipò téèyàn fi 50 ọdún jókòó sí, téèyàn bá jẹ́, téèyàn bá ní strategy, èèyàn á lè impact changes tí ò ní fa controversy, tí àwọn èèyàn gan ti buy into gradually. Kì í ṣe nípa ìjà, kì í ṣe nípa kéèyàn ṣe bíi pé nǹkan tó ń ṣe ò dáa, ṣùgbọ́n èèyàn á pè wọ́n sí rònú pé ibi báyìí ṣé ìjọ ti bá lọ́nà bẹ́ẹ̀ ṣe ṣe nìyí, ibi ẹ̀jẹ̀ á yí padà díẹ̀, ọ̀hún ẹ̀jẹ̀ á yí padà díẹ̀. Èèyàn á ṣe ìnáwó ìtàṣọ pé èèyàn respect tradition yẹn, tradition téèyàn jókòó lé lórí, èèyàn respect ẹ̀, but èèyàn fẹ́ kí ó máa níyì sí. That would have been the best thing to do rather than insisting against their position, because téèyàn bá rò pé you are thinking of yourself as an individual when you will leave, kéèyàn máa tún rò pé ọ̀pọ̀ èèyàn tó ju èèyàn nìkan lọ, tó ju wọ nìkan lọ ló máa fi ilẹ̀ sáyé. And one should be thinking of the welfare, the peace of the people who will be left behind. So I think I've said enough about this burial stuff. And the important thing is, tí àṣà ẹnìkan ò bá dá tó, kì í ṣe ẹ̀sìn ẹnìkan náà fi replace ẹ̀. Àṣà yẹn máa máa grow ni. Ibi tó bá tí reform bá dẹ̀ ti yẹ, àwọn tó wà nídìí ẹ̀ náà máa reform ẹ̀. If you want to preach your religion, state the doctrines and let people decide. Èkejì ni wípé ọba tó bá rí pé àṣà ìsìnkú nílùú wọn ńgbà tán jọba tán ti gbọ́ pé àbá bàbá náà ṣe ń sin ọba, èèyàn lè fọgbọ́n confirm kó tó, because èèyàn ẹni tí ò tí kú, òkú ẹ̀ ò tí ì yàbọ̀, èèyàn lè ṣèwádìí.
Téèyàn wá dẹ̀ confirm pé níbi tó yẹ kán reform bẹ́ẹ̀, why sitting on that throne? It is an opportunity to reform, to review, to cultivate people, to invite people, to let them see reason with you why they have to change certain aspects of the funeral rites for a deceased ọba. Kì í ṣe pé kéèyàn wá lọ pé ará àta wá láti wá rí ará alé fín, àbí láti wá ṣe ará alé nídìí, láti wá ṣí àṣà tó ti wà tipẹ́tipẹ́ nídìí. Oníkálukú ló ń rin journey ẹni tó ń bá dẹ̀ jẹ́ kó rin journey ẹ̀. Life is more spiritual than physical. Ìrìn tí ìran kan rìn lọ is also a spiritual journey. We are here physically, but our journey is spiritual. So tẹ́ bá lọ ṣẹ́ wọn lórí, tẹ́ jẹ́ kí wọ́n rin spiritual journey wọn, it is Ọlọ́run gan ò lè yọ́nú sẹ́ni yẹn, because that spiritual journey is designed by the divine. Let people travel their journey. Let every race travel their journey. Ẹ jẹ́ káwọn èèyàn travel journey wọn, kí wọ́n go grow, kí wọ́n dàgbà, kí wọ́n gbọ́n sí, kí wọ́n ṣàtúnṣe talent wọn náà ń lò yẹn. Ẹ má jẹ́ kí wọ́n rí i mọ́lẹ̀ because you have an idea. An idea which tomorrow may be discovered is the most foolish idea. So those are the key lessons. It's an opportunity for ọba gan láti báwọn aráàlú ẹ̀ sọ̀rọ̀, kó sì máa fọgbọ́n mú wọn, kó sì máa ṣe kó máa gbàdúrà pé, "Ah, Ọlọ́run, jẹ́ kí nǹkan tí mò ń sọ yé àwọn ará bíi." Ṣùgbọ́n tó bá sọ́sọ́sọ́ náà tí ò bá yé wọn, ó ti wọ̀, ó ti wọ̀ nìyẹn. Do you know that nílùú òyìnbó, èèyàn kan ó fẹ́ fẹ́, ó ní irú èèyàn tí ọmọ ọba lè fẹ́, pé, "Ah, eléyìí kò ń ṣe class wa, ah, a prince, ah, ò lè fẹ́ ru ẹni yẹn náà." But ọba yìí, ó lóun wà in love, ẹni tóun fẹ́ fẹ́ nìyẹn. Ìlú dẹ̀ sọ pé rárá, ó abdicate. Àìjẹ méjìlá bàlàdé, you can't have your cake and eat it. Ó abdicate throne, ó dẹ̀ kúrò ń bẹ́, ó dẹ̀ lọ, ó choose love. Nǹkan integrity nìyẹn, honour nìyẹn. So tó máa sọ pé kinní yìí, wàá jọlá o, wọ́n á pọ́n ẹ lé o, gbogbo wa wá rí fún ẹ, kinní kan kinní kan, wàá nílẹ̀ o, wàá talẹ̀ o, wàá léèyàn o, gbogbo, you have all of that, and then they say, but your body o, at burial is a cadaver for medical research. Your body o, at burial is for whatever. You want to enjoy the life, the land, the people, the influence, the connection, the everything. You want to enjoy all of that. And then you don't want to pay the price. The price of maybe one your coin for whatever. We don't know. We are not even sure. We are not even there. Ká tiẹ̀ wá sọ pé òótọ́ ni. Ikán ló máa mú. What if you are traveling tí plane yẹn crash tó jóná dànù tó dérú? What if you were born in India? What if you are born in níbi tó yẹ pé wọ́n á rẹ̀ tán pátápátá, kì í ṣe pé bóyá wọ́n á kàn yọ kàn? Kí ló fẹ́ ṣe sí i? Mo ló fi jẹ́ pé ìmọ̀, kéèyàn máa wá ìmọ̀, ó ṣe pàtàkì, because téèyàn bá ń wá ìmọ̀, nǹkan míì téèyàn ní àríro eléyìí, wàá rí i pé àríro eléyìí àfi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀ ni. Ọlọ́run kó jágùn lẹ́mìí, kó má jẹ́ ká ṣubú dànù. Irú wa yìí is not for us because àwa ò tójú bọ̀ wà á dẹ̀ àlè bọ́. Tó bá lé ayé, nǹkan táyé bá fẹ́ gbà lọ́wọ́ máa fáyé. Ta irú ẹni yẹn nísìnyí báyìí kò lé wọ́n lọ mú ni pé, ah, ẹnìkan wà nílùú òyìnbó, ọmọ wa ni, ó kàwé, ó ṣe kìnnìkan, á lè lead wa dáadáa. Ìgbà tó dé, torí pé the price is high, ah ah. Ah ah. Téèyàn bá fẹ́ kọyán kó níyì, èèyàn máa ń kọ tẹran-tẹran ni, èèyàn máa ń kọ tẹran-tẹran. Ìyẹn náà ti tó, ó ti tán lẹ́nu, ó kù ní kù for now because I have other things to do. And then ẹ̀yin náà, kó má bàa gùn jù. Ẹ̀yin tẹ̀ ń wò, Ọ̀gbẹ́ni Túndé Ọláníyì, ẹ ṣeun ṣeun, kó má bàa gùn jù. Àbọ̀rọ̀ lásán fọmọlúàbí, tó bá dénú àdòdìdì, kò sẹ́ni tó pé ìtẹ́ bá rí ṣàǹbẹ̀. Ọlọ́run jẹ́ ó wúlò, á tún mọ̀ pàdé. Ẹ ṣeun o,